La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n kí n pé ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ọ̀rọ̀ ilé ìta gbé wá lọ́tẹ̀ yìí, ìlú Ìlọrin màlá ń lọ. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa. Orin yẹn ti wà tipẹ́ pẹ̀lú Ìlọrin kò ń ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ náà Ìlọrin ni. Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn. Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ pé rògbòdìyàn kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìlọrin? Àwọn kan ń kọni pé bó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. Ọ̀dọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò tí ì dogun, bẹ́ẹ̀ sì ni kò tí ì dìjà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kò tí ì dogun, kò tí ì dìjà, ṣùgbọ́n ìjà ń bẹ, ìjà ò sí, always guiding òní ẹ fẹ́ fọ̀rọ̀ náà ṣe o. Ẹni tó bá current dáadáa nínú àwọn ìwé ìròyìn àbẹ́ni tó bá current lórí social media, ẹ mọ̀ pé àwọn wàhálà kan fẹ́ máa rúgbó bọ̀ nílùú Ìlọrin látàrí pé ìyá kan bẹ tó ń pè níyà Ọ̀ṣun. Ọ̀dọ́ àǹtí la lè pè torí ìyá kì í ṣe ní òun ṣarúgbó, but ẹ jẹ́ ká sọ pé torí pé ń pè wọ́n níyà Ọ̀ṣun, ká bá wọn pè pé ìyá Ọ̀ṣun, pé ìyá kan bẹ, wọ́n ń pè ìyá yẹn ní ìyá Ọ̀ṣun. Ọmọlára lórúkọ ẹni tá à ń sọ yìí, according to bí information ṣe gbé jáde. Àti Ọmọlára táwọn èèyàn ń pè níyà Ọ̀ṣun, ó fẹ́ sọdún Ọ̀ṣun nílọrin. Ìyẹn ni nǹkan tó fẹ́ máa fa wàhálà o. Ọ̀rọ̀ tó wá fẹ́ máa fa wàhálà tá à ń sọ yìí, ó ti wá di nǹkan tí àwọn àáfàá ti jáde tí wọ́n sì ti sọ̀rọ̀. Mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yẹn sìn báyìí. Àwọn àáfàá jáde, wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ yẹn, ó bí ìyá Ọ̀ṣun nú. Ìyá Ọ̀ṣun náà dìde pé àwọn àáfàá fẹ́ máa threaten òun. Wọ́n ti wá sọ àwọn ìdí mẹ́ta kan tí ààyè fi gba àwọn ọlọ́ṣun nílọrin. Ẹgbọ̀n mẹ́tẹ̀ẹ̀ta voice àwọn àáfàá tó bínú wá lórúkọ ọba ìlú Ìlọrin, torí wọ́n níbọn ṣe wá o. Wọ́n ní àwọn ọ̀kan wá dá iṣẹ́ àwọn jẹ́ wípé ọba Zulu Gàmbàrí, ọba ìlú Ìlọrin, pé kábíyèsí mọ̀ nípa tán wá ṣe o. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Tí n bá ti dé, àwọn àtẹ̀wájú, torí pé ọ̀rọ̀ ìròyìn pọ̀ wájú mi lórí ọ̀rọ̀ Ọ̀ṣun tí mò ń sọ fún yìí. Ẹ máa gbọ́ voice àwọn àfáà, máa fi ti obìnrin yẹn, ẹ máa gbọ́ àtàwọn ìdí mẹ́ta tí ẹ fi sọ pé ààyè gba ọlọ́ṣun nílùú Ìlọrin. Ẹ̀yin yẹn wá, iléeṣẹ́ OEA Apps, wọ́n ní ká kí yín, ká ṣe yín pẹ̀lẹ́ o. Iléeṣẹ́ OEA ní ká bá wọn kí yín pé Àlàáfíà yín ò ní bàjẹ́, nǹkan kan ò ní ṣe àlàáfíà yín o. Wọ́n ní ṣùgbọ́n ká sọ fún yín pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ṣàkíyèsí pé àìsàn tàbí àrùn kan ń yọ lẹ́nu, ẹ lọ́ máa ra gbogbo àwọn product, àwọn egbògi tó ń tiléeṣẹ́ OEA jáde o. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó jẹ́ tiléeṣẹ́ OEA Herbs fún onírúurú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín. Ẹ̀yin ẹ kàn pè wọ́n, ẹ sọ irú àìsàn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò tó dẹ̀ máa bá yín mú kúrò ńbẹ̀. Ẹ sọ country tẹ́ bá ń gbé, wọ́n máa DHL ẹ̀ fún yín ni. Ẹ sì yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀, òun ni ọṣẹ kan tó pè ní ọṣẹ Túdè. Iléeṣẹ́ OEA ló ní ọṣẹ Túdè yẹn. Wọ́n dẹ̀ láwọn jogún ọṣẹ Túdè yẹn lọ́wọ́ màmá tó bí àwọn níjẹ̀bú Òde ń jọ̀hún. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ ni màmá wọn fi máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ogun àbí nínú ìṣòro. Tó ẹni tó wà níléeṣẹ́ OEA ní ká bá wọn sọ fún yín pé tẹ́yìn náà bá ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ tó dàbí ìṣòro, òkè ìṣòro tẹ́ fẹ́ kó di pẹ̀tẹ́lẹ̀, àbẹ́ ní nǹkan kan tó ń bà yín lọ́kàn jẹ́ spiritually, fẹ́ tó lógun, oníkálukú ló mọ ogun tó ń bá fẹ́ra. Tẹ́ bá wá rí pé ogun tẹ́ ń face ó pọ̀ débi pé ó fẹ́ máa bà yín lọ́kàn jẹ́, ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rọṣẹ́ lọ́dún tó kọjá náà ròyìn pé wọ́n ló ṣiṣẹ́ gan o. Wọ́n ní tá bá ti fi wẹ̀ báyìí, gbogbo problem tó bá ń bẹ lára àwọn á dẹ̀ kúrò ń bẹ. Now, ọṣẹ Túdè tá a wá ń sọ ìbáwọn èèyàn ṣe wá ń ròyìn ẹ̀pọ̀ gbóná tó, ọ̀gá àgbà tó níléeṣẹ́ Túdè, tó níléeṣẹ́ OEA, wọ́n ní ká máa sọ fún ọṣẹ Túdè tẹ̀ ń wò yẹn, àṣẹ Ọlọ́run nìkan ló wà nú ẹ̀ o tó fi ń ṣiṣẹ́ tó bẹ̀ yẹn, torí pé ewé àtegbò Ọlọ́run ló ní, Ọlọ́run ló dá ewé, ló dẹ̀ dá egbò. Ṣùgbọ́n wọ́n ní a sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ti ní ìṣòro tó kà láyà, ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀. Ẹ̀yin náà rà kẹ́ fi wẹ̀ kí ìṣòro dẹ̀ tán. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká tẹ̀ iwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún gidi gan iléeṣẹ́ OEA. Now, ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ pè wọ́n báyìí, kẹ́ ẹ sọ pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè, kẹ́ ẹ ní kó ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún yín. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn o, +34 603 840 850. Ẹ lè get wọn lórí WhatsApp, ẹ dẹ̀ lè get wọn lórí direct call lórí nọ́mbà yẹn. Ẹ sọ bí tẹ́ ń gbé, kán bá yín DHL. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí ibi èwo ni bá ti bẹ̀rẹ̀ fún yín o. Mò ń bọ̀, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ní àsìkò ọdún yídì ńgbà léyà, wọ́n sọ àwọn nǹkan kankan, àwọn àáfàá sọ àwọn nǹkan kankan tó jẹ́ pé wọ́n ní lára àwọn nǹkan táwọn ṣe àkíyèsí pé ó jẹ́ kí ààyè ó gba àwọn ọlọ́sùn ní ìlú Ìlọrin. Wọ́n láwọn nǹkan bíi mẹ́ta kan làwọn ṣàkíyèsí. Wọ́n ní alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tó fààyè gba àwọn ọlọ́sùn, wọ́n lálákọ̀ọ́kọ́ ni pé àwọn àáfàá kan ń bẹ tó jẹ́ pé wọ́n dúró tọ́lọ́hún, bẹ́ẹ̀ Ọlọ́run ló dẹ̀ yẹ kán dúró tì. Wọ́n ní ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n dúró tọ́lọ́hún, tó jẹ́ pé wọ́n lọ máa ń ṣe oògùn lọ́wọ́ àwọn ìyá Ọ̀ṣun.
Lára àwọn àáfàá yẹn ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi ń fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ ìlú Ìlọrin kan wà tẹ́ pé wọ́n wà nípò òṣèlú tí wọ́n lọ máa ń ṣoògùn, tán lọ máa ń ṣáájú lọ́dọ̀ àwọn ìyá Ọ̀ṣun. Wọ́n láwọn náà ń lo ipò wọn láti jẹ́ kán máa fìdí rinlẹ̀ sí i. Wọ́n ní àti àwọn ìyàwó ilé, pọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé náà ló lọ máa ń ṣoògùn lọ́dọ̀ àwọn ọlọ́ṣun tí à ń sọ ìbákan náà. Wọ́n wá ní ọdún Ọ̀ṣun tí wọ́n fẹ́ ṣe yẹn pọ́n fẹ́ wáyé ní on the 22 July 2023 tá a wà yìí. Bí àwọn àáfàá bí wọ́n ṣe wá pariwo jáde nìyẹn pé à ń fohùn ránṣẹ́ lórúkọ ọba ìlú Ìlọrin, àwọn ń sọ fún gómìnà AbdulRazaq pé kán yà tètè mọ ọ̀nà tí wọ́n gbà láti dá ọdún Ọ̀ṣun tó fẹ́ ṣe yẹn dúró o. Wọ́n ní gbogbo olówó àtonípò tó wà nílùú Ìlọrin, wọn à gbọ́dọ̀ jẹ́ kó ṣeé ṣe o. Ń bọ̀, ẹ̀já kó ṣe báyìí, ẹ̀kọ́ gbọ́ròyìn náà.
Ìlú Ìlọrin ni wọ́n lọ sádi Yèyé Ọ̀ṣun láì bìkítà nípa ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n gbé lọ́wọ́. Ohun tó jẹ wọ́n lógún ni bí wọ́n ṣe fẹ́ di olókìkí òjijì. Wọ́n rọ gómìnà AbdulRazaq ti ìpínlẹ̀ Kwara pé kó tètè gbé ìgbésẹ̀ kó tó di ọjọ́ 22 oṣù keje ọdún 2023 yìí tí wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun ọ̀hún, torí pé ayẹyẹ ọdún Ọ̀ṣun tí wọ́n fẹ́ ṣe náà kò gbọ́dọ̀ wáyé. Ó tẹ̀síwájú pé kí gbogbo àwọn àáfàá, olówó, onípò kí wọ́n lo owó àti ipò wọn, kí wọ́n sì rí i dájú pé ayẹyẹ ọdún Ọ̀ṣun náà kò wáyé nílùú Ìlọrin.
Ìyẹn ni ọ̀rọ̀ tí àwọn àáfàá tí wọ́n ń sọ tantantantantantantan wípé kò gbọ́dọ̀ wáyé o, àwọn ò ní gbà kó wáyé. Wọ́n dẹ̀ ní kò ní wáyé. Òun náà ni ó rí i pé kò ní wáyé yẹn náà ni wọ́n sì wà. Ẹ wá jẹ́ agbọ́ngbà tí àwọn àáfàá gangan fi ohùn ránṣẹ́ sí ìyá Ọ̀ṣun, kí n tó wá sọ ọ̀rọ̀ tí ìyá Ọ̀ṣun gangan sọ, kí n tó wá gbé sí yín létí.
Àwọn ọmọ rẹ̀ kì í ṣe pé alápá so ẹni tí wọ́n bá pa, wọ́n tún fẹ́ràn rẹ̀ ni. Kò ní mọ tí ó ti òun ti kú láyé, ṣùgbọ́n kó mọ̀ ṣe àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì, Ọ̀ṣun tó ń ṣe yìí, àgbá nílùú wa, a ní kó má gbélé rẹ̀, òun ló kọ́lé rẹ̀. Tó bá ní odò kan tí wọ́n lọ bọ tó fi ń jẹ́ Yèyé Ọ̀ṣun, nígbà tó lọ́n ti túnà sí rẹ̀ yìí, kó pa á tì yẹ́nyẹ́. Ìjọ tá a bá fi kẹ́fín pé ó ṣe é, yóò dára ẹ̀ lẹ́bi. Ẹ̀kẹta message ni pé ibi tí ó ti lọ ṣe, tí ò bá ṣe lókè àdínì yìí mọ́, kó má jẹ́ kan inú àwọn ibi tá a fẹ́ dákọ̀ wọ̀nyí. Kó má jẹ́ Ìlọrin West, kó má jẹ́ Ìlọrin East, kó má jẹ́ Ìlọrin South, kó má jẹ́ Asa, kó má jẹ́ Mọ̀lúrò, gbogbo ibi tí ń jẹ́ Gbogbo ibi tí ń jẹ́ Emirates.
Local government márùn-ún.
Tó bá lọ ṣe ń bò míì tí ì bá ṣe.
Èyí ni ọ̀rọ̀ tí àwọn àáfàá sọ nígbà tí àwọn àáfàá sọ pé tí ó bá tún padà tó máa ṣe Ọ̀ṣun rẹ̀ lọ níbi tó wà o, wọ́n ní ìtọ́jú rẹ̀ ó kàn òun gan ò ní faramọ́. Wọ́n láwọn ò ní pa o, pé torí tán bá tiẹ̀ pa àwọn tó bò láṣìírí ni. Wọ́n ní tí ò bá wá ṣe ní àdúgbò ibi tó kọ́lé sí yẹn mọ́, toróbìnrin yẹn kọ́lé sádùúgbò yẹn ni, wọ́n ní kò wá gbọ́dọ̀ ṣe ní àwọn ọ̀nà mẹ́rin tán fẹ́ dárúkọ yìí. Wọ́n dárúkọ Ìlọrin West, Ìlọrin East, wọ́n dárúkọ South àti Asa àbí nǹkan. Obìnrin dẹ̀ ti mú date pọ́ǹdì 22 oṣù keje òun náà fẹ́ ṣe. Obìnrin lóun ti tẹ àìfì, ó ní life òun wà ní danger, àwọn àfáà ń threatening òun. Ẹ jẹ́ ń ka ẹ̀kúnrẹ́rẹ́ torí pé àwọn BBC Yorùbá gan náà ṣàlàyé nǹkan kan pa ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ lára ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọ̀rọ̀ náà, torí pé ibi tọ́rọ̀ dé dúró, àfi kí ká ṣe àdáyanrí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ká ṣe lọ́nà tó jẹ́ pé a máa ṣàlàyé ọ̀rọ̀ tí obìnrin yẹn. Ṣùgbọ́n Ìlọrin, wọ́n dáhùn padà pé ṣé ẹ ti gbàgbé ni pé ìlú Ìlọrin ń ṣe ìlú fìtínà, kò ń ṣèlú jàgídíjàgan. Wọ́n láwọn ò fààyè gba Ọ̀ṣun nílùú àwọn o. Bó tiẹ̀ jẹ́ pé Professor Wọlé Ṣóyínká, àwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, àwọn náà sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí pé Ìlú Ìlọrin, wọ́n sọ àwọn sórí kan, wọ́n fìtàn sí ìtàn oríṣiríṣi. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, orí ọ̀rọ̀ tí gbogbo àwọn tí ó jẹ́ àwọn àáfàá nílùú Ìlọrin sọ náà ni pé àfi kí ẹni tó jẹ́ gómìnà kan yá tètè pa àṣẹ fún obìnrin ọlọ́sùn náà pé no going area ni o, pé àfi kó má ṣe ọdún Ọ̀ṣun yẹn. Now, ìròyìn yẹn ni mo wá fẹ́ kà fún yìí kó lè bá yé yín dáadáa, kò ní dàbí pé gbogbo ohun tá a ti ń sọ látẹ̀ẹ̀kan, obìnrin ọ̀hún náà tẹ ní porúkọ ẹ̀ jáde inú ìròyìn, ibo ló wà, ibi tó wà òun ní kẹjá ara farabalẹ̀ ká fi hàn yín, kẹ́kẹ́ sáré gbọ́ ní jógí ní fẹ́rẹ́ níwọ̀nba bó ṣe jáde. Wọ́n ní ṣáájú ni Yèyé Ọ̀ṣun, ṣáájú òun ni Yèyé Ọ̀ṣun ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ṣe àwọn àlàyé kan tó jẹ́ pé àfi kí a fi òye gbé. Ṣé ń pè nínú ọ̀rọ̀ tó bí ènìyàn kọ́kọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni pé ó ní òun ti tẹ IV, òun ti invite àwọn èèyàn rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ̀sùn tó fi kà àwọn àáfàá, ó ní wọ́n ń threaten òun. Àwọn àáfàá dẹ̀ sọ pé ní tàwọn wọn làwọn ò threaten ẹ̀, wọ́n ní ṣùgbọ́n ní táwọn kan ń sọ ń tàwọn ni pé àwọn ò fi ààyè gba Ọ̀ṣun ní ìlú àwọn. Ẹ wá gbọ́, ta ni ká wá sọ pé ó jẹ̀bi ọ̀rọ̀ náà o? Wọ́n ní ṣáájú ni Yèyé Ọ̀ṣun náà ti kọ́kọ́ kéde pé òun fẹ́ ṣe ìṣẹ̀ṣe ọlọ́jọ́ 3. Yèyé Ọ̀ṣun ṣàlàyé èrèdí tó fi wọ́gi lé ọdún ìṣẹ̀ṣe eléyìí tó yẹ kó wáyé gan tẹ́lẹ̀. Obìnrin náà wá ń ké gbàjarè káàkiri pé báwo lọkàn òun ṣe fẹ́ balẹ̀ báyìí. Àwọn àáfàá dẹ̀ sọ pé àwọn ò lé Yèyé Ọ̀ṣun, wọ́n lòun ló kọ́lé ẹ̀, ó lè farabalẹ̀ kó máa gbénú ilé ẹ̀ o, ṣùgbọ́n àwọn ò kàn ní fi ọwọ́ sí kó ṣe ọdún Ọ̀ṣun níbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé obìnrin náà táwọn kan gbẹnu sọ̀rọ̀ fún ni wọ́n sọ wípé ṣé bóun ló kọ́ ilé ẹ̀, wọ́n ní ṣe bí nǹkan tó bá wù ú òun ni ó lè ṣe nínú ilé ẹ̀. Làwọn àfáà ní rárá, pé nílùú àwọn, nílùú Ìlọrin, ìlú ẹ̀sìn ni o. Ẹ̀yin èèyàn, láìsí ìjà, láìsí ariwo, láìsí agídí, láìsí jàgídíjàgan, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn ìbílẹ̀, tábáníkà fojú wọ̀rọ̀ yìí, kí lẹ rò pé ó yẹ kí Yèyé Ọ̀ṣun, kí lẹ rò pé ó yẹ kó ṣe níbi tí nǹkan dé dúró báyìí? Ẹ jẹ́ kí n taari ẹ̀ sẹ́yìn èèyàn. Mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n onílàákàyè ló pọ̀ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wá. Kí lẹ lérò pé ó yẹ kí Yèyé Ọ̀ṣun ṣe lásìkò yìí? A máa retí ìdáhùn yín ní comment section. Ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wá.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.